Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá yẹyẹ o. Sister yẹyẹ o. Take life easy. Nkechi Blessing. Ọmọ olókùú ọgbàjẹ náà. Aka aka ya. Aka Jehova na-eme mma. Ọrụ ebube ya. Kenere ide ebe nọ. Isi ike ndụ. Ke na-adịghị atata. Pretty. Aka aka ya. Aka Jehova na-eme mma. Aka, aka, aka. Best. Odogwu best. Èèyàn ti ṣán. Tóyìn Abraham òrékè lẹ́wà. Àyàjẹ́ wọlé. Àyàkọ́lá mama eré. Best. Ó yẹ ṣe bẹ́ẹ̀ sílẹ̀ Nkechi. Ó yá kene n'onye kere ibe n'ụwa. Kene n'onye kere ibe n'ụwa. Kene n'onye kere ibe n'ụwa. Kpọrọ gị isi n'ala. Tóbi in the building. Tóbi ló sanwó, ó sanwó Nkechi lọ́wọ́lọ́wọ́. Kene n'onye kere ibe n'ụwa. Kene n'onye kere ibe n'ụwa. ODF kene n'onye kere ibe n'ụwa. Kene agagbo meche mba, ọgbakọ bụ sheka. Kene agagbo mi doye, kpọrọ gị isi. ODF, unu kpọbara gị isi n'ala onye ọma. Eze dị eze akpọbara gị isi n'ala ODF. Ọlọ́bịa ije kpọrọ gị isi n'ala ụlọ n'ụlọ. Eze dị eze anya gburu n'elu mọ chimọ. Onye ọmụrụ onye ọma. Onye ọmụrụ onye Chimo. Pretty Mike, wàláì, a kì í ṣe Igbo, a kàn ń gbẹ́nu sí ní. Pretty, Nkechi ní Blessing, ọmọ olókùn, àwọn ọmọ eré, tímọ́tímọ́ Olúwa Tóyìn mi, àyàjẹ́yẹmí, Nkechi, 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 Nkechi. Bóyá Tóbi sọ pé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Àbúrò ODF, Olúwa ẹ mà tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Nítorí wípé
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi.
Àbúrò ODF.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Ẹ kí tóbi tóbi. Àbúrò ODF tóbi ló ń kí lọ́wọ́lọ́wọ́, ó sanwó Nkechi, ọmọ olókùn, ọmọ ọba sí. Tóyìn, ó ní Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá gbà ó, Ọlọ́run tó tóbi, Tóyìn, Ọlọ́run bàbá gbà, ayé ò gbà. Ṣó ti wo The Ghost and the Tout? Ìwọ tó ti wò ó ní sùn lálẹ́. The Ghost and the Tout.
Ọpẹ́yẹmí. Ọkọ Nkechi, Nkechi mi Blessing ODF honourable. Máa gbádùn ní tiẹ̀. Tóyìn, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ebùgbé. Hey, ọ̀run ò gbà rárá. Sọ̀rọ̀ rẹ̀ wọ́n bọ̀. Oore tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Pretty Mike, bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́ yá.
Oore tí bàbá ṣe ó jọ mí lójú.
Ó jọ mí lójú.
Oore tí bàbá ṣe ó yà mí lẹ́nu. Bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́.
Ẹ bá ń tọ́jú aláṣẹ First Prince gbogbo Lẹ́kì, Ìyábọ̀ Òjó ọlọ́lá tí mo bẹ̀rẹ̀ dé, aláṣẹ First Prince àwọn tó yè máa gbẹ́sẹ̀ ní kankan. Ìdí kèmí náà ń tẹ́ ṣebí na we sing and come. Má pariwo. Extraordinary things I'm doing.
Extraordinary things I'm doing.
Ordinary things no fit move me again, again. Ṣé ohun tí o fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe?
Ṣé ohun tí o fẹ́ ṣe? Nígbà ló lè give me again. Ṣé ohun tí o fẹ́ ṣe?
Tí o fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ṣé ohun tí o fẹ́ ṣe? Nígbà ló lè give me again.
Ṣé ohun tí o fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe? Ṣé ohun tí o fẹ́ ṣe? Nígbà ló lè give me again.
If I fail, dem go love me. Now my mama, na him baff me. Some people wanna, dem go yab me. Alright, tell me, tell me where dem dey. When they hustle all this Saturday. Every, every Saturday, from Ilale to Kano State.
Brother, eh, oh, eh. Do your best, do your best, my sister, eh, oh, eh. When you run, make sure you buckle your shoe, eh, oh. Waiting on you to die. Just don't give up. Don't
Okay, okay, okay. All right now, ladies and gentlemen.
Ká lọ kẹ́bò. Kẹ́bò ẹ̀sùn gbẹ́gbẹ́ lọ́wọ́ ra wọ́wọ́. Kámọ̀ tí lọ o, èsì ẹ̀ka sí ikú dá àwọn ọ́fíìsì aráàlú. Owó. Wait, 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 wait. Wait. DJ, go down, DJ, DJ. DJ, wait. Come on, come on. Abeg, I want everybody now. Move back. I want display scene. Oya, down, abeg, down the stage, abeg. Aṣẹ́wó yẹn dà, ṣe ṣeré ni. Aṣẹ́wó dà náà. Nkechi, calm down. Your mommy no small for this world. Kò kéré. But right now, Nkechi, I want you to, I want you calm down. I want to know if truly you love your mother. Now listen, now listen, listen. Oya, collect money for aṣẹ́wó now. Come spray am on top my head, say, orí ẹ ló kún tá a bẹ́ẹ̀ fa. Aṣẹ́wó dà! Aṣẹ́wó dà! Nkechi, abeg, abeg, let's move a little bit down now. Off the stage. Let's off the stage. Calm down. Let's off the stage. Hey, calm down. Off the stage. Oya now, Nkechi. Oya, show them. Aṣẹ́wó dà! Oya, DJ, one time now. DJ, one time. DJ, DJ, DJ. Drop it like a man. Drop it like a man. Drop it like a man. Drop it, drop it, drop it, drop it, drop it, DJ.
You want to see crazy.
Drop it, DJ. Hey. DJ. Hey. One time. Hey. Nkechi. Nkechi. Nkechi, Nkechi. Oya, free, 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 free. Nkechi. Hey. Come here, come here, come here, come here. Nkechi. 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 Mr. Toby. Mr. Toby. Sọ́wọ́kẹ́rẹ́. Sọ́wọ́kẹ́rẹ́. Let's go, Remo. Mr. Toby. Mr. Bob, ẹ̀jọ̀wọ́ ẹ má lọ kanra mọ́mọ́. Hey, Mr. Toby, Mr. Toby. Ẹ jẹ́ ká ṣayé lọ o. Ká mọ̀ sí lọ o. Ẹ ṣe ẹ bá sí ìkúdà àwọn ṣayé àwọn ṣe lọ. Okay, Mr. Toby.
Mr. Tobi, Mr. Tobi, Mr. Tobi, Mr. Tobi.
Everybody
Oya, I want make everybody go sit down.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.